Rẹ̀mí rárá. Àbá ọyọ, àbá ọdúpẹ́, àbá òfìyàn tó kó fẹ́lẹ́dùmarè ọba, ọba tó kà ọyẹ, ọba tó pa ọmọ láti rákòrò títí dákòókò yóò. Àánú lórí gbà, àbá ọdúpẹ́ lọ́wọ́ ọba tó lóun yóò ṣàánú fáwọn tóun yóò ṣàánú fún o. Júmi, mo ní ọmọ dá gànjọ́gànjọ́ ọdún rẹ lóde. Mọ́mí Ayọ̀, mo ní ọmọ jókòó mọ́ yọ, ìwọ ló mo ní ó jàre. Wọ́n dáṣẹ́ ara mi jẹ́ o. Ọdún ọ̀la ló ní wá bóun kí o. Ó ní wá bóun kí ìyá rere, àǹtí rere, grandma rere, ẹni yìí, ẹni ẹyẹ, ẹni tó mọ̀ tọ́jú ọmọ. Ó ní láti 20 ọdún ó lé kan tí màmá àwọn ti kú o. Ó ní wọ́n nìkan làwọn rí nídìílé ìyá, ìwọ nìkan ni ó dúró ṣinṣin, ó dúró tóun àtàwọn àbúrò òun àtàwọn ẹ̀gbọ́n òun, ó fa wọn sílẹ̀ nígbà kankan. Ọlọ́run mọ rírì rẹ̀ gidi gan. Máàmí Ọlájùmọ̀kẹ́, ọdún ọlá lòun mọ rírì rẹ̀ gidigidi gan ni. Ó lóòkú ìgbà gbogbo òun àtàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n òun. Ó lóòkú tọ́jú àwọn. Aya Olúṣẹ́gun ni mò ń ké sí o. Aya wọn nípẹ̀tù mọ̀dù, mo ní ọmọ dá gànjọ́gànjọ́ ọdún rẹ̀ lóde. Màmá Ayọ̀délé o, ayọ̀ rẹ̀ ò ní dìbànújẹ́ lágbára Ọlọ́run. Màmá Bùkọ́lá òní Fọlápìtàn, màmá Tóbi lọ́ba, Elédùmarè yóò túbọ̀ máa tóbi nínú ayé rẹ̀. Màmá Victor, ajagun ṣẹ́gun ni ọ́, ogun ayé ò wá níborí rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ọmọ Alájí àtàlájà láyọ̀ láyọ̀, ilé ọba mọ̀mọ́ nílùú Ọ̀fà, mo ní ọmọ ọgbọ́n o. Ọdún ọ̀la ní kí ọ́ bí ológun ẹrú, ó ní kí ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ó ní kí ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́, ó ní bọ́ dèlù Ọ̀fà tá ti gbé bí ọlọ́mọ. Ìyẹ̀rọ kí ó, ìyẹ̀rọ kí ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ báṣu jókòó, ìjàkadì kátàkìtì lóró tó fà á. Mo níjà kan ìjà kan tó jà ló fà lọ́jọ́jọ́ sí o. Ọ̀làlọ́mi, ojú ta ló ṣe, ó ṣojú ebè lálà, ó ṣojú poro nínú oko, ìbá ṣojú ọlọ́kan ìbá làwọn o. Ìwọ lọmọ pínrẹ láàrẹ, ìkan gbọ́dọ̀ jù kan nílé Ọlálọ́mí. Mo níbi kan bá jù kan nílé bàbá tó bí ọlọ́mọ, ogun ní wọ́n dá sílẹ̀ nílé bàbá rẹ̀. Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà la mí lápá o. Ìyẹ̀rú ọ̀kí ni mo rí ni mo dáṣà la mí lọ́bẹ̀. Ó bá sì rọra la mí o. Mo ní bó bá sì máa la mí, má jó dilẹ̀ lápá mi. Ìyẹ̀rú ọ̀kí ọmọ ọlọ́fà mọ́jọ. Mo ní bí n bá wáyé nígbà ẹgbẹ̀je, Ọlájùmọ̀kẹ́, bí n bá wáyé o nígbà ẹgbẹ̀fà o, Ọlálọ́mí bàbá mi ni ó tún bí. Ó yá, ìyẹ̀rú ọ̀kí ọlọ́fà mọ́jọ, ọmọ Ọlálọ́mí. Máàmí Ọlájùmọ̀kẹ́ o, ìwọ tó ṣọgọ́ta ọdún, ó ṣọgọ́rin, ó ṣọgọ́rùn-ún, ó ṣe púpọ̀ ọdún láyé nínú ìgbéga òun ìbàlẹ̀ ọkàn. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí láṣẹ adáni wáyé. Kò sí bó ti wù kó pẹ́ láyé tó, ò ní mọ sáré ọmọ láṣẹ Elédùmarè ọba. Iṣẹ́ rẹ̀ ò ní ti ṣẹ́ o, ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe. Òkè òkun tó wá wá yìí, ó kéré oko délé, ò nínú sájò lágbára Ọlọ́run ọba. Ò wá ní fàìsàn ló gbà láṣẹ adáni wáyé. Òkè òkè lọ́wọ́.